الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. Kí gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá ayé pé a kú dédé àsìkò yìí. Mo fẹ́ bí n tiẹ̀ ráyè láti ṣe nǹkan tó pọ̀ púpọ̀ bí mo ṣe dúró yìí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tó nídìí àti tètè fèsì rẹ̀. Mo lè má lò ju ìṣẹ́jú 3 lọ bí 5 lọ pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ yìí, torí mi ní ọ̀rọ̀ kankan sọ mọ́. So ọmọkùnrin admin Tani Olohun yẹn, wọn èèyàn kan send kíní rẹ̀ sí mi nísìnyí tí mo rí gbọ́, nítorí mo ti ṣàdéhùn kí mi sọ wọn kan mọ́, á pàdé mi tá a ti pàdé, ṣùgbọ́n mo ní láti fọ èsì lórí nǹkan tí ó sọ yẹn. Ó ní pé nǹkan méjì ní kókó méjì ni mo fẹ́ sọ ńbẹ̀. Àkọ́kọ́ òun ni èyí tí mo búra lé lórí pé mi ò lọ sí prison lọ́dọ̀ ọmọ yẹn. So wọ́n á ní tí n bá lọ, ó là kí mo rí gbọ́nú ọ̀rọ̀ ẹ̀ pé mo rí gbọ́nú ọ̀rọ̀ ẹ̀ pé lọ́ọ̀yà mi lọ. Mi ì ní lọ́ọ̀yà kankan tó lọ sí prison. Lọ́ọ̀yà mi kankan ò lọ prison. Lọ́ọ̀yà tó bá wá lọ, kí ẹni tó sọ fún ẹ kó dárúkọ rẹ̀, torí ẹ̀mí tèmi ò ṣẹjọ́ tẹ̀tẹ̀lẹ̀. Mo ẹ̀sẹ̀ gbé ẹ̀mí ìṣẹ́jọ́ wọ̀ nísìnyí mo ṣe dúró yìí ni. Àwọn yẹn ti ń pè mí o, ajá fún mi àǹtí fún mi láti London, mọ́mì yẹn nọ́ọ̀sì ni wọ́n. Aláì wọ́n ń bá mi sọ̀rọ̀, mo sì ní feelings ìyá, mo ní feelings ìyá lára ọ̀rọ̀ tí wọ́n yẹn bá mi sọ. Wàláì azim, mo ní feelings ìyá, but ẹ̀yà ajá fún mi láti London, nọ́ọ̀sì fún mi. Ẹ̀yin náà ẹ̀ mọ̀ ẹ́ bọ́rọ̀ yẹn ṣe ń lọ. Ẹlòmíì ẹ bá bẹ̀ tí o bá gbọ́, ẹ má pè lọ́mọ àlè pé ọmọ àlè lẹni yìí à ń bẹ̀ kó gbọ́. Tí tàràkùmùlì umur, mo fẹ́ pùtẹ̀ tàràkùmùlì umur, tọ̀rọ̀ bá ti ń ọ̀rọ̀ bá ti ń gunra wọn, ìkan dúró lẹ̀, ìkan tó lé, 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 téèyàn ò rí nǹkan tí ó rọ̀ yẹn lẹ́mìí níbi umur, níbi ọ̀rọ̀, èyí wàá jọ alájàngbìlà àbí ẹni tí kì í gbọ́ tí kì í gbà. Ó ṣe mí láàánú pé láti lẹ̀ ẹ ibi pé kọ́rọ̀ yìí ó lọ bí àlàáfíà ni mo wà. Kódà bí n tiẹ̀ rẹ ní kí mi pé mo ṣeun, kí n tó wá dó yẹ́yẹ́ mi, kí n tó máa gbá mi létí lórí pé mo ń hùwà dáadáa, mi nígbà àbí kó máa tag mi pẹ̀lú nǹkan tí mi ò ṣe. Èmi ò mi rán lọ́ọ̀yà kankan, lọ́ọ̀yà mi kankan ò lọ sí prison. Wàláhì azim, tí n bá ti sọ wàláhì azim yẹn, ẹ gbà bẹ́ẹ̀, torí pé mi ò lẹ́mìí pé mo fẹ́ jà tẹ̀tẹ̀lẹ̀. Ẹni tó ṣe fún mi ó dùn mí, ó dẹ̀ ń bà mí lẹ́mìí jẹ́. Mo kàn rún mọ́ra ni nígbà tí ẹ̀bẹ̀ ti pọ̀ jù. Ọmọkùnrin kan wá láti Ẹ̀pẹ́, mo sọ nínú ọ̀rọ̀ mi náà ṣáájú, ó wá, ó gbéra látẹ̀pẹ́ ni, ó mọ̀mọ́ wá sí Ìlọrin bí ni, ó dẹ̀ bẹ̀ mí. Àwọn pin code tí yẹn lè fi bẹ̀ mí, kò mọ̀ pé pin yẹn lòun ti fi wọlé. Ara mi kan rọ̀ ni, mi ò burú, mi ò, mo kàn jẹ́ nìkan tó ní policy pé mi nígbà pé tí nǹkan bá ṣe mí bọ̀, tí yẹn bá ti bẹ̀ mí, èmi máa gbàgbé gbogbo ẹ̀ ní pé ìṣá náà ni pé kí la fẹ́ fi gbogbo eléyìí ṣe, ẹ gbàgbé ẹ̀ pé ká máa bá nǹkan mi lọ. So èmi ò dé prison, mi ì sì rán yẹn lọ prison, mi lọ́ọ̀yà mi kankan ò lọ prison. Mo ṣẹ̀ṣẹ̀ ready àti ṣẹjọ́ pẹ̀lú ọmọ yẹn ni, nítorí pé n tó fi tag mi, níta nìkan kan ò lè sọ pé bẹ́ẹ̀ kọ́ ni àbí bẹ́ẹ̀ ni, pé mi ọlọ́rọ̀ kan máa sọ pé bẹ́ẹ̀ kọ́, wọ́n ní tàlẹ́sìn ìjọba gbé, but ibi tó mo ti ṣe yóò mú jáde. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn, àkọ́kọ́ nìyẹn jàre, èmi ò dé prison, mi ì sì rán yẹn lọ. Ẹlẹ́ẹ̀kejì, ó ní sister rẹ̀ kan àbí sister kan ló sọ̀rọ̀ yẹn o, ṣé a ti palẹ̀ mọ́ fún ẹjọ́ yẹn ká tó di pé a gbé dìde o? Èmi ò fẹ́ mọ̀, èmi ò fẹ́ mọ̀ sister kankan tó sọ kankan. Ẹni tẹ́mi ti gbọ́ àtiwọ́ àtòun tẹ́tí jọ sọ, á pàdé ilé ẹjọ́. Nǹkan tẹ́mi mí nìyẹn. Sister kan ló kọ́kọ́ sọ yẹn, ó dà ẹjẹ́ ń jẹ lọ́bẹ̀ díẹ̀, mi ìfẹ́ sọ yẹn tẹ́lẹ̀, ó dà díẹ̀ wá lọ́bẹ̀ ká ní sister kan tiẹ̀ sọ.
Ṣé sister yẹn fi rán òun? Mi ò fẹ́ lọ ọ̀rọ̀ ibi ọ̀rọ̀ sister yẹn, ọ̀rọ̀ kún bẹ̀ náà, àbí ìfẹ́ lọ bẹ̀ ni. Tí má ti lọ bẹ̀, màá fún yín ní ọ̀nà yìí ní lọ bẹ̀. Ṣé sister yẹn bá sọ, ṣé sister yẹn fi rán òun? Sister yẹn ní kóun lọ sórí péjì tiẹ̀ náà kó lọ sọ. Àti pé ṣé n tí sister yẹn sọ lòun sọ? Ṣé nǹkan tí sister yẹn sọ, ṣé lòun sọ? Àbí o lọ gbọ́ ọ̀rọ̀ tí olóògbọ́ kó o fi mọ ohun tó fẹ́ sọ? Ṣé nǹkan tí sister yẹn sọ, ṣé lòun sọ? Àti sister yẹn sọ àti sister yẹn ò tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ o, ṣé sister yẹn fi rán òun? Ẹ́ẹ́, so nígbà tá a bá débẹ̀, ṣe bí òun dájọ́ tiẹ̀ nu, tá a bá débi tí a fẹ́ sọ ìjọ rojọ́, kó máa tún ẹjọ́ yẹn dá bó ṣe fẹ́ dá. Òun label mi pẹ̀lú nǹkan tí mi ò ṣe, pẹ̀lú nǹkan tí mi ò rí, tí mi ò tiẹ̀ rí rò rí, nǹkan tí mi ò rò débi tí màá sọ, débi tí màá ṣe, nǹkan tí mi lálàá rí rí. Label mi pẹ̀lú ẹ̀, wá ní kí n dákẹ́. Wá ní sister rẹ̀ kan ló sọ o. Sister rẹ̀ tó bá sọ yẹn, ẹ jọ pàdé ńbẹ. Bí a sister yẹn rán òun pé kó lọ sọ, àbí ní tí sister yẹn sọ lòun sọ. Tó bá fẹ́ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, tó bá fẹ́ apologize, mọ́ apologize alákọ mọ́, apologize akọ, apologize pé wọ́n ní sọ ni o, mi fẹ́ sọ o, o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ni mi lọ́rọ̀ yìí sọ. Wallahi alazim, àfáà tó pè mí níṣẹ́ lónìí pé mo láti debunk ọ̀rọ̀ pé mo rán lọ́ọ̀yà lọ sí prison. Èmi, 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 báwo lè yẹn ṣe lè máa ro nǹkan méjì pọ̀ lẹ́ẹ̀kan náà? Kó máa ro àforíjì, kó tún máa ro ìjà. Àforíjì ni mò ń rò mí ọ̀rọ̀ ọmọ yẹn. Àforíjì ló borí ìjà lẹ́mìí mi. Gbogbo ẹni tó wà ní àgbáyé tẹ́ ẹ ti ń gbọ́ tọ̀rọ̀ ń lọ látijọ́ yìí, ní láti kàn bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn báyẹn sí, ǹjẹ́ ò lẹ gbọ́ statement tèmi yẹn rí nínú táwọn èèyàn sọ lẹ́yìn ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ pé wọ́n fi gbé? Èwo lẹ gbọ́ rí tó yàtọ̀ sí yẹn? Ṣé ẹ gbọ́ tèmi rí mẹ́rí? Ṣé mi wàá ní nǹkan tí mo lè sọ ni, àbí mi síwájú ọ̀rọ̀? Front ni mo wà náà, iwájú ni mo wà níbi ọ̀rọ̀ tó yẹ kí mo láti ti sọ tèmi, mi ṣe wá sọ. Ṣé bí àforíjì ló borí ọ̀rọ̀ yẹn lẹ́mìí mi ni? Àforíjì ni mo ti gbé sẹ́mi, àforíjì wá lékè ìjà lọ́kàn mi. Òun lè fi bọ́ wọn kan lẹ́nu tèmi. Mo fẹ́ bó pé inú kìíní yẹn ń bí mi, ìbànújẹ́ yẹn dẹ̀ ń ṣe mí. Ta ni wọ́n náà ṣe bí wọ́n náà bímọ? Ta ni wọ́n tagi irú nǹkan báyẹn mọ́ tí ó wàá gbà pé ẹ ó lọ lọ náà nìyẹn? Ẹ láyé ta, ayé kọ̀ǹpútà ta wà yìí, taba ní ẹ̀yin àfa àbí mùsùlùmí, ó yẹ kí ẹ fọwọ́ wọnú dà, ta ni wọ́n bà lórúkọ jẹ́ tínú rẹ̀ ó dùn? So níyà tí ó ń gbọ́ pé ọmọ mi náà ń bàjẹ́ yìí? So ní bàbá tó ní ọmọ mi náà ń bàjẹ́ yìí? A tún bímọ, a tún láwọn ìyàwó, aláwọn àna tó ṣe pé wọ́n mọ̀ pé ṣé bí ọkọ ọmọ wa ṣe rí nì ní n ta àlálà rírí, n ta n tí kò ṣẹlẹ̀ láyé rí. Àwọn èèyàn yẹn, ẹ má bínú, ẹ sọ pé kò yẹ kí n ṣe pé èmi kà sí pé Ọlọ́run ni mo dàrẹ́ẹ̀tì ọ̀rọ̀ sí, ọba tó mọ omi tútù àtomi gbóná tó bá dàpọ̀ tó máa yọ,